Májàsọ́lá ìjàgbá ìrọ̀rùn tó ń bá ní ìjàmbá ní rẹ o. Kì í sáfògùn bójógun ẹ̀tọ́. Adé má pè mí kó bá jogun tí ó tọ́. Èyí rọ̀pò mọ́tọ́ fi sọ pé kò dáa. Yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí wà ìrẹ̀lẹ̀ o. Ẹlẹ́dàá Olúwa ló bá wa mú Sunday wá. Pẹ̀lú ààrẹ Gani Adams ọ̀ràn kíyàn lónú ìyẹn lájúlé ọ̀run. Ọ̀rúnmìlà ló la Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. Ẹlẹ́dàá wọn kú látànà títí lónìí. Lápọ́sára àwọn akọni nílẹ̀ yìí. Fún rọrùn ọmọ Yorùbá. Ká lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀ o. Lọ́ra sọ sílẹ̀ MKO Abíọ́lá. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn yẹn. Ọkùnrin tó kù lé láyé pè lákọ̀ọ́ni. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn yẹn. Ọkùnrin tó kù lé láyé pè lákọ̀ọ́ni. Professor Bánjí ló jẹ́ Akíntóyè o. Bájọ́ má mi kọ̀ máa ṣe bó ṣe ṣe lọ. Akọni ènìyàn ọmọ Adéyẹmọ. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Sá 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 ìdílé náà dé. Sá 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 ìdílé náà rè o. Alákìsà tó dúró, yéé, gbogbo ilẹ̀ àmọ́dọ̀là o. Yorùbá nation là ń bèrè o. Ẹni pé kàmórí wá mọ̀rọ̀ wá o. Yéé, alákìsà tó dúró, yéé, gbogbo ilẹ̀ àmọ́dọ̀là o. Yorùbá nation là ń bèrè o. Ẹni pé kàmórí wá mọ̀rọ̀ wá o. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pọ̀lọpọ̀lọ lálágbára Yorùbá ẹrú ọ̀yàn Yorùbá lè mọ̀ tó lọ sọ̀rọ̀ wa. Freedom of speech ní sàdúgbà báwí sí kọ́lá kò sí. Gbogbo ọmọ ọba Yorùbá mọ̀ kí ẹ kú iṣẹ́, mo mọ̀ pé ẹ ń gbìyànjú lórí òmìnira wa. Olóyè Sunday Igboho original mo kí yín ẹ kú iṣẹ́ owó bàbá jáde gbogbo ọmọ Yorùbá. Ẹ wá ń bí, ẹ wá fetí kóyàwó ọ̀rọ̀ Sáyidé Mọ̀túndé ìlérí Olúwa rẹ̀ kò lè ṣaláìṣẹ lórí ilẹ̀ Yorùbá. Kíkú má pa láàánú wa. Ìgbòho ṣàtúrọ̀ tá ń gbìyànjú lóríṣiríṣi Ọlọ́run kò jẹ́ ibi tá a bá máa fi ìgbà tá ó fi gbòmìnira wa.
Okay.
Kó máa sanwó dà kọ́lọ́jà máa gbà sí. Fúlàní múra ògùn fúnra Yorùbá. Ohun tá lè fojú rí òkun ní ká fi mọ̀ ṣọ̀kan. Káyé dára wa ní ọmọ ká gbọ́ra wáyé sínú tó Nàìjíríà tó save life. I'm not from expire country. Ọlọ́run kò ní jẹ́ bí wọ́n bá sọ pé mo fẹ́ lókun ẹ̀, that is your problem. Èmi ti bẹ̀rù mi ní tèmi, mò ń bá tèmi lọ. Mo ní problem ìyá bye bye to poverty. Nàìjíríà sovereign and friendly. Save life. Mo sọmọ ló ń bẹ nínú mi. Tọ́ bá bí mi léèrè pé where I come from, máa yá tètè dáhùn.
Hmm? No, no, no. Èmi ṣì wà lọ́wọ́ mi.
Nation ìfọkànbalẹ̀ fúnra mi síwájú. I'm not from Nigeria. Rate of naira mọ́. Ilẹ̀ useless to another country mọ́. Ṣe ibò àbẹ́fù.
Ga jù.
Owó ṣá.
Ó ga.
Àdúgbò fọlọ́.
Ọpẹ́ ní fọlọ́.
Ọpẹ́ náà la máa dùn. Ọpẹ́ ni. No going back.
No going back, Yorùbá nation.
Ó ń tẹ̀síwájú.
No going back ni.
No going
No going back ni.
Same day.
Yorùbá nation tí wọ́n ń tẹ̀síwájú, no going back.
Ó dà pé same day àbí
Ẹ bá kí bàbá professor.
Ẹ akí bàbá Banji Akíntóyè fún ti mọ̀mọ́ wa tó ṣaláìsí. Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ọlọ́run bá tọ́lẹ̀ láì tọ́lẹ́jọ́ kẹ́mi bàbá kú. Bàbá ó gbé wa délé mi dé láṣẹ Ọlọ́run. Ẹ adẹ dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Tẹ wá bá wa bá bàbá wa ṣayẹyẹ tìyàwó wọn. Ọlọ́run jẹ́ kẹ́mi tí ní ogun o. Ẹ̀yìn parẹ́ o. Gbogbo ọmọ Yorùbá káàkiri lókè òkun, everywhere, all over the world. Tẹ dúró ti bàbá, Ọlọ́run àdó ti ìdílé tọmọ. Ọlọ́run àdó ti àdó tàwọn ọ̀ràn yẹn.
Ó dájú mọ̀ ṣe tó bá ń gbọ́ gbégbégbé, tó bá wọn gbé, tó bá lọ fi sọ́dọ̀ ẹ̀ wá ti kalẹ̀ ọkọ̀ nù wà ní kò wọ̀ ayé ṣì wà ìyá yìí pọ̀jù fúnra Yorùbá tó bá sọ pé Yorùbá nation tó ṣàgídí kájẹ́ wípé alákìísà tó yọ. Yorùbá nation la ń bèrè tẹ̀lé pé ká wá bọ̀ wá. Alákìísà tó yọ. Yorùbá nation la ń bèrè tẹ̀lé pé ká wá bọ̀ wá. Yorùbá ẹ̀ wá, ọ̀rọ̀ yìí kò lè rárá o. Ẹ jẹ́ ká gbòmìnira wa. Wọ́n Nàìjíríà lẹ́sọ̀ yẹn kò lè pọ̀ sí rárá o. Ogun ajínigbé ti sùn wá. Ìyàwó àmọ̀dúpẹ́ òní ti rí, ẹ má jẹ́ kó sùn yàn. Ẹ jẹ́ ká rí lé ọmọ Yorùbá o. Eré wo lajá ń bẹ̀kùn ṣe? Oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, Yorùbá fẹ́ dá dúró.
Ẹ ti pẹ́. Old one ni. Ó ti pẹ́ gan.
Bánjí Akíntóyè mi.
Ilé àti ya 2x2 tó ṣe téèyàn rò pé yàn gidi ni. Bomb bastard. Nítorí wọ́n ti gbálẹ̀.
Ẹ má jẹ́ kó rẹ̀ wá o, ọmọ Yorùbá o. Ogun ajínigbé yìí pọ̀ jù, àlejò ọ̀ràn nìyí o. Ọmọ onílé ni wá, àlejò kò gbọ́dọ̀ gbàlú o. Ọmọ aláṣọ ni wá, a gbọ́dọ̀ wá kí rárá o. Lórí tí no surrender, Yorùbá nation ni o. Kí eku lè gbọ́ kó sọ fún tòkó, àgídí kò rọrọ̀ yìí o. Ká má ṣe takura wa mọ́. Ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan.
Ó kẹ́ èèyàn wa pé ẹ kúrọ̀lẹ́ o. A kú weekend. Àṣeyọrí la máa ṣe lágbára Ọlọ́run. Àní ṣàṣetì. Kò dẹ̀ ní sú gbogbo wa láéláé. Mo kí gbogbo wa pé a kú gbìyànjú. Àdélẹ̀ lérí lágbára Ọlọ́run. Kò mú ìjà dání. Àlàyé ló kàn máa ṣe, ló máa jẹ́ ni. A máa fàlàyé sort it out. A ní láti yọ àdá síra wa. Bíyàn bá náà wọn ò fẹ́ mọ́ fún kankan, wọn mú yàn sí tipátipá. So Bàbá Akíntóyè ti jẹ́ kó yé wa pé Nàìjíríà ò kì í ṣe ìlú kan tá a máa máa pọ́nlé. Ẹni tó bá ṣì ń pọ́nlé, á jẹ́ pé ẹni yẹn kò mọ bó ṣe ń lọ ni. Tó bá mọ bó ṣe ń lọ ni, ò ní pọ́n Nàìjíríà lé rárá. Kò ní value kankan, wàláì. Gbogbo value system ẹ̀ ó ti expire. Mo kí ẹ, brother mi Azeez, màá pẹ̀ tí bá wọlé. Ọlá máa dúró tiẹ̀, àní rí wàhálà, àní rí dààmú.
Ọlọ́run bá fi ẹ́ lọ́kàn balẹ̀. Mo kí gbogbo èèyàn wa pátápátá pé báwo ni Saturday ṣe ń lọ lọ́dọ̀ tí yín? Ẹ rí i pé Saturday tèmi náà fine, fine weather. Àbúrò láti Kútọ́nù, orí bí weather mi ṣe fine nínú Kútọ́nù ní Benin Republic. Ẹ rí bí weather wa ṣe fine ní Yorùbá land. Orí bí mọ́tòwé ṣe rí nínú Yorùbá land. Ẹ ṣé wọn náà ṣáà rí orí pé orí M25 la wà yìí ní Yorùbá land? Kò ń ṣe ti UK o. Ibì kan wà ní UK náà tóun náà máa ń lo M25. Wọ́n copy wa ni, àwa la ní M25, òyìnbó wá jí lò ní. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ káàsán, ṣe dáadáa ni. Mo kí Azeez Shakiru, èèyàn yìí ẹ á sọ̀rọ̀ lọ́la lágbára Ọlọ́run. Èèyàn yìí, èèyàn ti Koiki Media ti gbowó ṣà. Ẹ lọ́ máa jẹ̀fọ́, kẹ lọ́ máa jẹ wédú. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Bàbá Akíntóyè ti ní a máa jáde fún rally. Ẹ àwa náà dẹ̀ wọ on the ground, a wà ní Kútọ́nù lọ́wọ́lọ́wọ́ báyìí. Inú Kútọ́nù la wà báyìí, but mo fẹ́ sáré dé Yorùbá land lórí M25 ṣòro dà pé mọ̀ la fẹ́ gbà wọlé. Mo kí gbogbo ẹ̀yin grandma mi o. Ọkọ yín ti dé, ọkọ ìyá Oòduà. Owó la nídìí báyìí nísìn, owó. Kò sí ẹjọ́ kankan mọ́. Gbogbo media, ẹnì kan máa pariwo kọ́ lọ́ máa dáwó sínú ẹ̀wọ̀ Ọ̀rànmíyàn. Owó, money, money, kúdí. Media, gbogbo media pátá tó bá believe in Baba Akíntóyè àti Ìgbòho àti Yorùbá Nation, owó ni kọ́ lọ́ máa pariwo, torí mobilization ó máa wáyé o. So ẹ má yẹ kí nǹkan sọ fún yín pé kò ní ṣeé ṣe. Wọ́n mọ̀ pé ó ti ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni, last man standing. Mo kí mọ́ sí mi dáadáa, ọkọ̀ àdúró tì, ọkù náwó. Ẹ̀yin lẹ máa gbé gbogbo expenses tó kù o. Mo tún lè gbé sórí mọ́ sí mi o. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ìrìn àjò tá a bá tún máa rìn nísìn, kẹ́ tètè bẹ̀rẹ̀ sí ń dáwó fún mi. Àbí mo kí olóyè Ìgbòho, mo kí gbogbo àwọn ọba wa tí wọ́n dìde nígbà tí òkú ìyá wa, ìyàwó bàbá wa tó wá sí Èkìtì. Mo kí wọn dáadáa. Mo kí ẹ̀yin tí ẹ believe náà tẹ́ ń sọ pé kò ní ṣeé ṣe. A ní láti bára wa jà. Ìǹtẹ̀ bá ti sọ náà la gbàgbọ́. Ẹni kò ní ṣeé ṣe, ẹnu ẹni gbogbo àjọ wà. Mo kí GR1. Iṣẹ́ wa ṣì ń tẹ̀síwájú, kò sí eré ní Moscow. Iṣẹ́, iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó. Iṣẹ́ òun ló ń ṣe nílùú òyìnbó, kò ṣeré ní Moscow. Mo kí gbogbo àwọn Koiki Media team pátápátá, kò ní sú gbogbo wa. So mo kàn ní kí n kí yín náà ní fún Saturday láti Kútọ́nù. Mo ní kí n kí gbogbo yín pé àlàáfíà la wà ní Áfíríkà. Áfíríkà ló ń pè bí, torí pé ó jọ Áfíríkà àbí kò jọ Áfíríkà ni? Ó jọ Áfíríkà náà. Gbogbo fóònù mi ò dẹ̀ wá charge dáadáa. Ẹ ṣé bíbá yóò jọ Áfíríkà? Mo kí Ọpẹ́, mo kẹ́yìn ti Dubai, mo kẹ́yìn ti Amẹ́ríkà. Pastor Mo, ṣe dáadáa la bá yín mà? Mo kí yín láti Áfíríkà. What are we waiting for? Mega rally. We need to come out, 30 million. I dẹ̀ declare. Ayọ̀míkún Dámíjù, mo kí ẹ. Mo kí gbogbo yín pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀. Owó la need nísìn, owó, owó, money. Kò sẹ́jọ́, kò ṣeré ní Moscow. We need money to be able to finish up the job. 2025, we're gonna finish up the job. Mo kí gbogbo àwọn èèyàn wa ní Ọ̀yọ́ State. Mo kí ní Ṣakí, mo kí ní Òkè Ògùn, mo kí ní Ìjẹ̀bú Òde, mo kí ní Lábẹ́òkúta, mo kí Òmíyọ̀, mo kí Sister Eileen kò gbọ́dọ̀ kú, mo kí Ẹ̀yà Jagun, mo kí àwọn Yonkan, mo wá kí gbogbo groups àti tí mo rántí. Mo kí àwọn security network ní Kogi State.
Wa máa lọ múra sílẹ̀. Ìwọ tó bá wá lè wá fún rally, o gbọ́dọ̀ lè support. Ìwọ tó lè wá fún rally, tẹ jẹ́ diaspora, £1, £2, ₦10,000, 1 million, 20 million, ẹ dàlú YSDM, kó bẹ̀rẹ̀ sí produce poster, kó bẹ̀rẹ̀ sí produce flyer, kí YSDM bẹ̀rẹ̀ sí produce banner, kó máa pín sí gbogbo state kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó ní láti jàmàlà, ẹ lọ máa jẹ́ sílẹ̀. Ewédú ni. Ó ní movie kan tí mo wò lórí plane. A máa lọ rojọ́ yẹn dáadáa later, but máa fún yín náà snip view ẹ̀. Tó o bá ti lè follow order ẹ, ò ní láti wà láàrin wa, o lè dá tiẹ̀ ṣe. But tó bá ti ready kó máa follow order látọ̀dọ̀ superior ẹ̀, torí bàbá wa Akíntóyè ni òun ni leader wa. Dúpẹ́ Onítìrí ò kì í ṣe leader, criminal tó ń wá ni, wanted ni, ó lè ní ìyá 2 by 2. Ṣe rí pé ẹ̀ mọ́bi tó wà, bó ṣe ń hide, tó bá máa jáde báwọn náà máa ń da èkú wọ, ó máa ń dèkú wọra ni. Mo kí àwa Stella Ṣódẹ́yìndé, mo kí mà. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, Dúpẹ́ Onítìrí kò kì í ṣe leader kankan, criminal wanted woman ni. Ìyá òfò, olè tó ń wá ni. So àwọn ẹbí Abíọ́lá gan wà, wọ́n fi charge ẹ̀ tó ń pè rẹ̀ níyàwó Abíọ́lá káàkiri. Kò sẹ́ni tó mọbi tó wà báyìí. Àwọn kan náà wà lamẹ́ríkà, àwọn kan náà wà ní Yorùbá land. Tó bá jẹ́ pé ọmọ ọkọ lòun tó jẹ́ ọmọ ọkọ Yorùbá, ó yẹ kó gbójú síta ni. Mo kí ẹ, brother mi Fápòhùndà. So M25 tilẹ̀ Yorùbá ni mo wà yìí o, kò ń ṣe ti UK o. M25 tilẹ̀ Yorùbá. So mo kí gbogbo ẹ̀yin yẹn wá dáadáa. Ẹ má yẹ kó so wa. Ẹ má yẹ yín àwọn kan sọ fún yín pé Yorùbá nation, social media ni, ẹ wọ́n lè wálé. Ẹ ṣàfihàn ẹ pàwọ̀ lọ, àní kankan ju Ọlọ́run lọ. Ọlọ́run là ń bẹ̀, Ọlọ́run là ń bẹ̀, Ọlọ́run náà la lè máa bẹ̀, torí òun nìkan la lè sunkún. Elétò Hasan, mo kí yín. Ọmọléníyàn, bẹ́ẹ̀ ni Nasco. Mo wà ní Kútọ́nù báyìí. Ọlọ́run, mo fẹ́ sáré lọ yọjú sí bàbá Akíntóyè. Bàbá Akíntóyè ní kí n wá, mo fẹ́ lọ kí wọn nílé. Mo fẹ́ lọ kí bàbá Akíntóyè, our prof. Mo kí Azeez lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tẹ need the support, gbogbo èèyàn ló need the support. Ìyẹn la ṣe ní káwọn diaspora, ẹ bá wa support YSDM. Ẹ bd kí lẹ̀ ń sọ? Mo ní mo wà ní Kútọ́nù.
Well done, brother.
Ẹni mo sì ní Kútọ́nù.
Well done.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé London, ṣé London ibà ìjọ London ni? Ṣé ibà ìjọ London? Ẹ ṣé ibà ìjọ London? Kò ń ṣe London láwa. With that ni mo fẹ́ sáré lọ, mo fẹ́ bọ̀. Bàbá Akíntóyè wá pè mí pé meeting kan wà, pé kí n sáré yọjú sáwọn. Ní mo ní bàbá, mo ti wà ní ibi tí mo ti fẹ́ lọ ṣe àwọn research tí máa ń ṣe. Bàbá Akíntóyè nírọ̀ o, wọ́n ní mo gbọ́dọ̀ wá yọjú sáwọn. Sọ ní tó gbé mi débi tí mo wà nísìnyí nìyẹn. Mo fẹ́ yọjú sí bàbá Akíntóyè. Kí ló ṣe plate number? Kò sí nǹkan tó ṣe àwọn plate number yẹn. Anywhere nìyẹn ti lè lo plate number yẹn náà. À ń lo plate number yẹn náà nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló ń pè bí lágbára Ọlọ́run. Ìyá Òdùà nìyẹn, ìyá Òdùà. Ìyá Òdùà nìyẹn. Ìyá Òdùà gbọ́dọ̀ ti gbé bill yẹn o. So gbogbo ẹ̀yin èèyàn mi, tàbá ti jáde lọ́la fún Sunday program, àfi raise owó. Please send me your account number. Nigeria, òun ló fi sí orí comment section yẹn. I need this. Kódà mobilization nísìnyí kò ń ṣe kékeré, I need it. Ẹni tó bá fẹ́ support Koiki Media, First Bank, 3096808848. Màá repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí: Ọláyọmí Ọlákúnlé Koiki, First Bank, 3096808848. Ẹ bá fún mi ní 10 million, màá kó 2 million sápò fáwọn staff mi, àdá 8 million síta, àṣe poster, àṣe fìlà. Gbogbo àwọn ọmọ tó ní ìdí, tó fi lọ jẹ wédú, tó ń pè, tó fi jẹ gbẹ̀gìrì, tó fi lo fẹ́ǹsìk, àyà pépà díẹ̀ fún gbogbo wọn. Mọ̀mísí wọn kí yín níbí báyìí.
Hello.
Tọ́nu àbí?
Wọ́n ti ká ẹ pẹ̀lú.
Kútọ́nù ló ń pè bíbà ẹ̀. So lágbára Ọlọ́run bí ṣe sọ, gbogbo ẹni tó bá, mo dúpẹ́ lọ́wọ́ sister mi Yorùbá Wuyì. Ó dà pé àwọn èèyàn ti ń béèrè Ẹwà Ọ̀rànmíyàn lórí platform wọn, so wọ́n request for account yẹn. Ẹ níbi wá ní Ẹwà Ọ̀rànmíyàn, ká fún yín ní Koiki Media àbí ká fún yín l'account míì. Bẹ́ẹ̀ bá fẹ́ fún Koiki Media lówó, àní wá torí ẹ̀ ká sọ pé owó Ẹwà Ọ̀rànmíyàn la máa gbà sápò. No, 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 it doesn't work like that. Ẹ bá wa pump owó sínú Ẹwà Ọ̀rànmíyàn. Ṣèyí Tinubu ṣe fáwọn kan ní 100 million ni. Táwa náà bá ní 100 million, ìgboro máa mì, ìgboro dẹ̀ máa mì. Ọlọ́ọ̀bà ẹ. So ẹni tó bá dẹ̀ fi send owó sí mi, mo ní àkáǹtì ní Benin, MTN, MoMo. Èyí tẹ́ bá fi ṣòwò sí náírà torí ẹ̀ like Nàìjíríà. Immigration officer tí mo rí nísìn, ó ní 1980 àbí 1985, 80 ló fi wà ní Nàìjíríà. Ẹni tó attend sí mi láìpẹ́ yìí, ọ̀rẹ́ wọn Yorùbá, ẹja gẹ́ kúrò, ẹja kúrò ní Nàìjíríà o. Nígbà tí Babangida wà lórí oyè, ó ní ọdún 5 lòun ṣe. Ó nígbà yẹn wọ́n close land border kọ́ ló ná close, so máa wọ́n jẹ́ wọ́n máa fly láti Lagos lọ sí Kútọ́nù.
20 minutes.
20 minutes, wá ṣe wá gbéra ní Kútọ́nù. Ẹ̀dá mọ̀ pé mi journalist ni mí, ní bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, mo ní kí ló ń ṣe gangan ní Nàìjíríà? Ó náà ń ṣiṣẹ́ pẹ̀lú embassy. That was in 1980, 5 years. Babangida kan náà ló ba gbogbo nǹkan jábì. The same Babangida ni kò jẹ́ kí Abíọ́lá ọba tẹ̀ ní wá ṣe dáadáa kọ́ tẹ̀ jẹ́ kó débẹ̀. Mú kí Adamu Lámilékan. So gbogbo ẹ̀yin tí bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ ní alternative. Mo ní Binance náà, tẹ́ bá fẹ́ fún mi lówó, tẹ́ fẹ́ yẹ kí èèyàn kọ́ mọ̀, ẹ jọ̀ọ́, ẹ support wa. Owó la nídìí ni, kò sẹ́jọ́ kankan mọ́. Ìjáde wa kò pẹ́ mọ́ rárá o. Oṣù tá a wà yìí kò pẹ́ mọ́ rárá o. So ẹ hàn pé ìnáwó kò ń ṣe kékeré. Àròlé Odùduwà ó fún mi lówó tí mo fi lọ, mo ò kí ẹ rárá, brother mi, mo ti bẹ́ẹ̀ jà. Ó tẹ́ pè mí pé à ṣé kí n mú account number wa, ẹ tẹ́ fi sí tinú UK, ṣé kò sẹ́ ń bá mi jà ní, brother mi, ṣàlàáfíà ni. So ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ wá, this is not the time to mess around. This is a serious interface yìí. Bí àṣà àwọn ọmọ wa tí wọ́n jẹ́ angel, kò ń ṣe ìta máa jáde tá máa wọlé o. A ní jáde ká tó wọlé o. Bíyàn 30 million bá máa wà níta, wọ́n máa mú omi, wọ́n máa at least bó jẹ́ àwọn nǹkan kéékèèké, puff puff tó máa dín, tó máa fún wọn jẹ, tó máa jẹ́ àwọn èèyàn wa ló máa ṣe o, tó ń ṣe èyí tó lóṣèlú máa ti lọ poison o. So ẹ jọ̀ọ́, ẹ bá wa fún YSDM lówó, ẹ support gbogbo groups, ẹ gbowó fún Àwòrò-Ṣàṣà, ẹ gbowó fún Ìfẹ́lódùn, ẹ gbowó fún gbogbo àwọn security tó máa tẹ̀lé wa, torí àjà ìbéèrè ni a fẹ́ Yorùbá nation. Àwọn olófẹ́ gbogbo àwọn 30 million tó wà lójú títì. So it's not a joke matter o, it's a serious situation ni o. So ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, ẹ má Ọlọ́run àbò gbogbo aláṣìírí, kò easy náà, but àfi tá a bá yẹ pé a fẹ́ jókòó sí abroad ká máa jọ pé Yorùbá nation nínú òtútù. But tẹ́ bá fẹ́ ká parí iṣẹ́ yìí completely, ẹ support Bàbá Akíntóyè délẹ̀ o. Bàbá yẹn is 90. Àwa ń ṣẹ̀wọ̀n bàtà wa lè ṣe from the media perspective, and we are not gonna stop. Ẹ̀tọ́ ní sàn tún jáde kakọ̀ tó ginger, so ẹ ti understand. So mo kí gbogbo alẹ́ nǹkan sí, so àníri jù bẹ́ẹ̀ yẹn lọ. Àdúrà wa gbà o. A continue program wa as usual. Awareness wa ká dúró lórí rally tó ń bọ̀. Fúlàní jíyàn gbé gbogbo yẹn, kò sí nǹkan tá a máa ṣe sí. Mo wo program Àròlé 1010 ní ìjọ Thursday. Mo máa ń gbọ́ program bọ̀bọ̀ tó lò yẹn náà. Wọ́n ti infiltrate gbogbo apáta, so nothing is going to work. So do not be deceived. Election kọ̀ọ̀kan la need. Ẹ sọ fún Tinubu kó divide Nigeria. Gbogbo èyí tí Ṣèyí Tinubu ń ṣe, Ó fẹ́ di governor, ó fẹ́ di kinní kan, gbogbo yẹn kò necessary. But ẹ bá dẹ̀ sọ pé ẹ ní skọ́nskọ́n lórí, àwọn ọmọ Yorùbá ló máa sọ tó máa ṣẹlẹ̀ o, kò ń ṣe mí o. So èmi kọ́ ni máa decide tó máa ṣẹlẹ̀. Àwọn ọmọ Yorùbá ló máa decide tó fẹ́ ṣẹlẹ̀, kò ń ṣe Koiki Media. So my job, ẹni tó bá fẹ́ support wa, email fún PayPal, musakalam1@yahoo.com. Tẹ́ bá ní the UK account mi, ẹ pè mí kí n fún yín. I need láti mobilize. I need the walkie talkie, I need the days, I need pọ̀, a dẹ̀ ní time mọ́. Oṣù yìí ni wọ́n sọ pé gbogbo ẹ̀ máa ẹ̀hẹ́n. Èmi ò tí mọ date, ohun tèmi kọ́ mọ̀ ni pé dúdùn lọ́sàn máa so lágbára Ọlọ́run. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Happy weekend. Gbogbo ibikíbi tá a bá wà, ẹ sọ fún àwọn ọmọ Yorùbá pé kó jáde o, ẹ jáde o. Tó bá ti lu aago, ẹ já jáde o, torí ìjáde yẹn gangan ló matter o. We need to come out. A gbọ́dọ̀ jáde. Kò ń ṣe jáde èèyàn 5,000 lásán o. Ká tẹ̀ kọ́kọ́ jáde, kọ́kọ́ rí bí 1 million, kó dẹ̀ kí nọ́mbà yẹn dẹ̀ máa grow, kó máa lọ ní gbogbo state bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, wàá mọ̀ pé lóòótọ́ ni bàbá Akíntóyè serious àti Ìgbòho. Bàbá bá ní ká jáde, àwa ń wo. Tó bá ti ní ká jáde everywhere, èmi mo bá ṣe máa jáde o, bí a state by state ni, bí abì kan láti máa pàdé ní. I don't have all that. So mo kí gbogbo groups lẹ́ẹ̀kan sí o. Gbogbo media lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa, àkúṣe takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá. And on that note, happy weekend. Tó bá ṣe jẹ́, a máa ṣe kí ni, a tún máa bára wa sọ. Mo kí ìyá mi Ọlájírè Kóka, ṣe gan ni. Ẹ jọ̀ọ́, ẹ support, ẹ support. We need money. Kò ń ṣe owó kékeré o. Ìyẹn fẹ́ gba country, kò ń ṣe owó. Yes, resources wà nínú ilé wa, but àkọ́kọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ débì kan ká tó máa ní a fẹ́ gba resources yẹn. Chinese ò fẹ́ gbé sílẹ̀ o, UK ò fẹ́ gbé sílẹ̀. Immigration officer ló ń sọ fún mi just about few hours ago nísìnyí pé Nàìjíríà lòún wà ní 1980. Ó ní 5 years lòún ṣe ní Nàìjíríà. Ó mọ Nàìjíríà back and forth. Àtúpàdé àwọn kan náà, àwọn yẹn tẹ̀ náà wọ́n lọ, ìyẹn náà, "I'm going home." Òyìnbó, mo tẹ̀ wá mọ̀ bí òyìnbó Eastern European ni. Mo ní, "Going where?" Ó ní, "I'm going to Lagos." Tó bá délé nísìnyí, wọ́n á pè ní expatriate, wọ́n á máa sanwó fún ní dọ́là. Ìwọ ní masters, ò ń ṣe recharge card, ò ń ṣe POS, àbí? Wo, má béèrè fẹ́tọ̀ ẹ̀, kò sẹ́ni kankan tó máa fún ẹ o. Àdúrà wa gbà. Mo kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sẹ́ kó àdúró tiwa o, torí ta bá níròyìn bàbá yìí bí a bí 20 Yorùbá Nation yẹn àti gbà tipẹ́. So mo pray pé gbogbo àwọn bàbá tó kù wá pé bàbá Akíntóyè ká yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí round table. Tó bá ti pé 20 minutes, I end the broadcast yẹn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹni tó bá need any information, bóyá ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ fún wa dẹ̀, mo kí ẹ̀gbọ́n mi Heritage, ó ti pè mí. Mo ní go into details. So àwọn náà náà àwọn kankan tí wọ́n máa fi support upcoming rally tí ó ń bọ̀ yìí. Mo kí yín, ẹ̀gbọ́n mi Heritage. Àwọn èèyàn lè má gbúrò yín, but wọ́n sì wà pẹ̀lú wa nínú ẹ̀mí, wọ́n wà pẹ̀lú wa nínú ara. Èmi àti wọ́n sọ̀rọ̀, so wọ́n dẹ̀ ti ṣe gbogbo ètò nǹkan fẹ́ fi support. Gbogbo ẹni tó bá fẹ́ support, ẹ̀yin náà lè ṣe é, kẹ́ sọ fún wa ibi tá a ti máa collect ẹ̀, ibi tẹ́ ti máa gbà á, àbí kẹ́ send ẹ̀ sáwọn èèyàn yín. So I won't say more than that. Tèmi ni pé we keep the awareness going and we keep the fire burning. Mo kí gbogbo yín o. Bye for now.